Ẹ̀yin èèyàn mi, ṣé dáadáa ni mo bá yín o? Ṣé àlàáfíà lẹ wà o? Tẹ bá ń wá business ìrọ̀rùn tí ẹ lè máa ṣe on the side, bí side hustle, láti ilé, láti mú owó wọlé, dẹ̀ mo ní ìròyìn ayọ̀ fún yín o. Orúkọ mi ni Julia, ọmọ Yorùbá ni mí, single parent tó ń gbé ní UK ni mí. Gẹ́gẹ́ bí single parent, mo ń ṣiṣẹ́ kárakára, ṣùgbọ́n mo rí pé omi pọ̀ jọkà lọ, owó oṣù mi kò cover bills mi. Ṣe ni mo tún máa ń fi credit card mi lẹ́gbẹ̀ẹ́ kí gbogbo ẹ̀ kó fi lè pé lóṣooṣù. Mo wá ń wò pé kò sọ́nà lórí eléyìí. So bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń ṣàìnà ojú mi nìyẹn, tí mò ń wò round pé kí ni èèyàn lè máa ṣe lẹ́gbẹ̀gbẹ́ láti fi mú owó wọlé. Bí mo ṣe rí digital business yìí nìyẹn o. Irú ad bí eléyìí náà ni mo ti rí. Nígbà tí mo rí ad yẹn, mo kọ́kọ́ ń ṣe méjì because èèyàn mọ̀ bóyá àwọn tó wà legitimate ni. But mo tún wá wò pé kí èèyàn máa miss ire èèyàn. So bí mo ṣe gbé ẹsẹ̀ gbàgbọ́ nìyẹn o, tèmi náà check it out. Bí mo ṣe di digital business owner nìyẹn o. Mi ò dẹ̀ wẹ̀yìn láti ìgbà yẹn. Business tó dáa ni. Pẹ̀lú business yìí, digital business, it's a legitimate business. Ẹ san tax lórí ẹ̀. Wọ́n á pèsè website fún yín, video based training lẹ́sẹẹsẹ ó wà, mentorship ó wà, kò need kẹ́ ta anything. Ẹ dẹ̀ lè ṣe business nígbà tí ó bá convenient fún yín, so anybody ló lè ṣe. So ẹ̀yin èèyàn mi, tẹ́ bá ń wá ọ̀nà àfikún owó, something tẹ́ lè ṣe on the side láti fi máa mówó wọlé ní àsìkò tó rọrùn fún yín. Tẹ́ bá jẹ́ òbí tó wà nílé tó ń tọ́jú ọmọ nílé, àbí bóyá ẹ ti ń súnmọ́ golden years yín, àbí kò ní pẹ́ tẹ́ máa juṣẹ́ lẹ̀, ẹ bá mi check it out. Ó lè jẹ́ irú nǹkan tẹ́ ti ń wá nìyẹn. Ẹ bá mi select learn more button, kẹ́ bá mi provide orúkọ yín àti email yín so that ẹ lè access webinar ọ̀fẹ́ tẹ́ lè wò ní àsìkò tó bá rọrùn fún yín. Webinar yìí á já yín sí bẹ́ẹ̀ ṣe lè máa ṣe business yìí. So ẹ ṣé gan ni fún àsìkò yín o. Àlàáfíà ni o. Thank you.